Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa kó akú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹni ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín o. Tó adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, adúpẹ́ pé ojú wa ó tún rí ọ̀sẹ̀ tuntun. Lónìí ti ṣe ọjọ́ Ajé, ọjọ́ Monday, ọjọ́ 15 oṣù keje tí í ṣe July ọdún 2024. Òun náà ni à ń ṣe ètò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ la wà lórí YouTube, lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀, a wà lórí gbàgede ìmọ̀_22 lórí Instagram. Lórí TikTok, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ máa bá wa wọwọ́ lu àwọn channel bá a ṣe ń sọ ìgbogbo àwọn handles wa, ẹ máa follow wa ń bẹ̀. Lórí YouTube, kẹ́ subscribe, kẹ́ tẹ̀lé wa. Láì bópò lọlé olóró, láìsí ní sọ iléyá dilé pẹ́ lónìí, àwa Yorùbá ni mo bá lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé ṣe sí mi ni Yorùbá ló kàn mí púpọ̀. Ǹjẹ́ ajá mọ̀ pé níwòye ọdún 4 sẹ́yìn, Fúlàní gbá wa lójú kan tó ní kálukú wa ò fura? Ní 2020, 14th of July 2020, ṣàdédé la gbọ́ ròyìn ikú ọmọ wa kan láti ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ó dé ipò kan tíran Fúlàní kan ò dé rí, tíran Yíbò kan ò dé rí, tíran Yorùbá kan ò dé rí, tí ìran kankan ò dé bẹ́ẹ̀ rí ní gbogbo Nàìjíríà. Obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ wa helicopter tó jẹ́ combat aircraft, tó kọ́kọ́ wa combat aircraft, ìyẹn ni pé aircraft, ọkọ̀ òfurufú tí wọ́n fi ń jagun, obìnrin àkọ́kọ́ tó máa kọ́ warú ẹ̀ ní gbogbo ilẹ̀ Nàìjíríà, ọmọ wa ní ọmọ Yorùbá láti Ìyàmóye ní ilẹ̀ Kogi State, níbi táwọn Yorùbá wà ní Kogi. Orúkọ a máa jẹ́ Tolúlọpẹ́ Arówótilé, ṣùgbọ́n wọ́n shorten ẹ̀, Arótilé ni wọ́n máa ń pè, Tolúlọpẹ́ Arótilé. Fúlàní tí cheat wa bọ̀ ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n àfúrá, àwa Yorùbá ò fura. Wọ́n ṣọ́ ọmọ yìí, wọ́n rí wípé ọmọ ológo kan rèé láti ilẹ̀ Yorùbá tó dé ipò tí ìran kan ò dé rí, ó ṣe jẹ́ Yorùbá. Fúlàní fi lánu. Ṣé ìgbàgbé péjọba Fúlàní ló wà lórí oyè? Abubakar tó jẹ́ chief of air staff, Fúlàní ni nígbà náà. Dí ọ̀la ọ̀sẹ̀, irọ́ tí wọ́n pa, ikú tí wọ́n sọ pé Arótilé kú, wọ́n láwọn mate ẹ̀ wọ́n reverse sẹ́yìn, wọ́n wá fi gbá, wọ́n ti arrest àwọn ọmọ yẹn, wọ́n padà fún ọmọ yẹn lẹ̀ torí gbogbo wọn pátá ọmọ Fúlàní ló pọ̀ nù wọn náà, bíi mẹ́rin, bíi Fúlàní mẹ́ta ló wà nù wọn, Ìgbò kan ṣo. Bí mo ṣe rò, wọ́n ti ní plan tí wọ́n plan fáwọn ọmọ yẹn, ó ti ní tí wọ́n jọ fún wọn. Wọ́n fi ọmọ yẹn lánu, wọ́n lórí ẹ̀ àwọn kọjá lọ, àwọn wá rí i pé òun ló ń kọjá yìí kẹ́ ẹ̀, àwọn wá pé ah, Tolúlọpẹ́ rèé, àwọn wá reverse padà, àwọn fẹ́ lọ kí wèrè wèrè ó jẹ sọ́rú ẹ̀ káyé gbọ́. Mò ń rìn lọ́sìn, mo wá ní tí mọ́tò reverse bọ̀ wá bá mi, màá wá dúró kí mọ́tò yẹn gbá mi àbí? A sane man will never do that. Irọ́ tí wọ́n pa fún wa nìyẹn. Ṣé nígbà yẹn Yorùbá ò tí ì fura?
Ìgbòho là wá lójú gan, òun ló jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣé mi ò bá ò tí ì fura ńgbà yẹn pé Fúlàní gbógun dé? Wọ́n kọ́kọ́ mọ́ ọmọ yẹn kúrò lọ́nà fast fast, wọ́n rí ògùn ọmọ yẹn wọmi, kò sì sí tó ṣẹlẹ̀ sí dọ́là. Ìjọba Buhari ó bà nǹkan jẹ́ fún Yorùbá o. Yorùbá náà ló sì gbé débẹ̀, Yorùbá ló ṣe atọ́nà bó ṣe débẹ̀, àmọ́ kò sí tó kan Buhari, kò rí tiwa rò. Ó jẹ́ ìbànújẹ́ fún mi. Eléyìí ni mo fi ń wake up, mo fi ń pe àwa Yorùbá that let us wake up to our duty. Ojúṣe wa, ẹ jẹ́ ká mọ̀ ọ́. Ìta bá fẹ́, ẹ jẹ́ ká mọ̀ ọ́. Kí la fẹ́ lọ́wọ́ Nàìjíríà? Níbo là ń lọ? Ẹ mọ̀ gba Barrister ti béèrè pé níbo là ń lọ o, àgbọ̀ àmọ́bí tá à ń lọ. Àwọn kan ń rán lókè, àwọn kan ń fàya níbù ni. Àná ló pé ọdún 4 gẹ́rẹ́gẹ́ tọmọbìnrin yẹn filẹ̀ ṣaṣọbora, tí wọ́n pa ní fọnáfọjú, tó pa lọ́fẹ̀ẹ́ dànù. Lọ́mọ ọdún mélòó? Ọmọ 20 something years. Kí sì lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n? Ọmọbìnrin tẹ́ ń wò yìí, ó pa dẹ́ndẹ́ sáwọn Fúlàní lára, àwọn Fúlàní agbébọn, Fúlàní agbénipa. Òun ló discover bí tí àwọn Boko Haram yẹn wà nígbà náà, ló sì release látòkè. Ó fire every one of them, ó pa wọ́n dànù. Aṣọ bí ìjọba Fúlàní nú, kò sẹ́ni fura, kò sẹ́ni mọ̀. Káwa Yorùbá lè mọ ohun tó ti ṣe wá sẹ́yìn. Kíní kan Òbídayà, bó bẹ Ọbàdáyà náà ni wọ́n ń pe máyẹn náà. Bí wọ́n ṣe fìyàn náà lánàá nìyẹn, torí pòun náà pa Fúlàní ni. The same thing náà ṣe fọ́mọ obìnrin tẹ̀ ń wò yìí. A tètè fura nígbà náà pé nǹkan ṣe lẹ̀ Yorùbá. Kò sí nǹkan tí ìjọba Buhari wá tákù bí kì í ṣe Yorùbá. Báwo ni Fúlàní ṣe fẹ́ jẹ gàba lé wa lórí? Wọ́n pa ọmọbìnrin nífọ̀nà fọṣú, ṣùgbọ́n wa Yorùbá ò mọ̀, àfúrá di ọ̀la. Fúlàní ò lè fún wa ní ìdí, ní full details ikú tó pa ọmọbìnrin yẹn, ju wípé àwọn nípa àwọn méètì ẹ̀, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ sọ níta fẹ́ni tó rí ẹ̀ pé tá a sọ fún yín pé rọ́lẹ̀ ń pa yìí. Wọ́n wá lọ wá àwọn boys kan jáde, wọ́n láwọn méètì ẹ̀ rè ṣókùn bá láàyè rojọ́ ni. Ọmọ yẹn ti kú, kò lè tako wọn pé bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí. Bí wọ́n gbé ọmọ yẹn pa ní o, bí wọ́n tán lọ pa síbì kan ní o, ohun tá a kàn déédéé gbọ́ ni pé àwọn méètì ẹ̀ reverse mọ́tò, wọ́n wá gbà, wọ́n gbà lórí ìdúró tó ti ń dúró dè wọ́n. Ó ti rí wọn, òun náà wá ní kó máa reverse bọ̀. Àwọn yẹn náà wá reverse bọ̀ títí tí òun náà wá dúró títí tí wọ́n fi mọ́tò gbà níbi tó gọ̀dẹ̀. Ó dúró tó fi mọ́tò gbà. We Yorùbá, nǹkan ló ẹnu mi ò gbà láti sọ pé we are fools. Wọ́n ti fool wa sẹ́yìn, àwa náà dẹ̀ wò. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ ká nǹkan tí ń ṣe wá lẹ̀ Yorùbá, nǹkan ṣe wá àmọ́ ní àwọn ẹni tí cheat wa tipẹ́tipẹ́ tipẹ́. Fúlàní tí ọ̀nà tó wá dé, ọkùn tiẹ̀ wá attack wa lójú ayé wa báyìí, táwa náà dẹ̀ wò. Ẹ wọ́n yìí fọmọ yẹn lánàá. Ó pé ọdún 4 gẹ́gẹ́ lánàá. Àná was on the 14th of July 2020 ni wọ́n rán ọmọ yẹn sọ́run àpàpàǹdodo. Fúlàní ò lè ṣàlàyé fún wa dọ̀la ikú tọmọ yẹn kú. Ǹjẹ́ wọ́n tiẹ̀, ǹjẹ́ Nàìjíríà tiẹ̀ rántí family ẹ̀ mọ́? Ǹjẹ́ ní kẹ́ni tiẹ̀ sọ̀rọ̀ ọmọ yẹn mọ́? Ta ló tiẹ̀ rántí mọ́ ọmọ yẹn wà bó tiẹ̀ ti lò gbèsè ayé rí? Àwọn òbí ẹ̀ ni wọ́n rán ní ìsìn. Kí sì lẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀? A wà nínú Nàìjíríà. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, ká má ṣẹ̀ mọ́, ẹ kúkú já kú òun Nàìjíríà. Ohun tí Yorùbá sọ nìyẹn o. Ìgbé tí Yorùbá ké nìyẹn o. Irú tó ṣe fáró ti lé ni wọ́n fẹ́ ṣe fún Ìgbòho. Ọlọ́run ló yọ wá o. Orú tó ṣe fáró ti lé yẹn, bó ṣe fi bó ṣe rán sọ́run àpàpàǹdodo pápápá, ẹ̀ṣẹ̀ tọmọ yẹn ṣẹ̀ wọ́n ojú pé nígbà tó ń wọ aeroplane, tó ń wa aircraft yẹn, ó ń takù Fúlàní gan, ó ń pa wọ́n pakúpa nígbà yẹn ni àwọn Boko Haram tí wọ́n bà Nàìjíríà jẹ́.
Aṣọ tíṣẹ́ wọn kò sẹ́ni tó mọ̀. Wọ́n sì plan fún wọn mú kó lọ́nà, torí pé Fúlàní are first class Nigerian citizen. Àdẹ̀mọ̀ their màálù, their cows, they are second class. Fúlàní ní first class, màálù wọn ní second class. Gbogbo àwa tó kù, bóyá a rí kíláàsì wọn àti ẹ̀mọ́. Tó bá ti rẹ́nìkan tó ti dìde báyìí, tó bá ti lè lóhùn tákù àwọn Fúlàní yẹn, ó ń pa wọ́n pakúpa àwọn Boko Haram, ó mọ ibi tán wà. Látijọ́ tí Arótilé ti ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ mélòó tá a gbọ́ pé nìkan ṣe àyà gbangba tó tún ṣe bẹ́ẹ̀ mọ́? Ẹ wo future ọmọ yẹn. Ọlọ́run ló mọ tí ìbá dà láàrin Yorùbá wa. Wọ́n bá wa fi ránṣẹ́ sọ́run àpàpàǹdodo, wọ́n bá wa pa ní fọnáfọnṣu, wọ́n gé ẹ̀mí ẹ̀ kúrú, kò sì sí ní tó ṣẹlẹ̀. When beggar dies, no comment sin. Ṣebí kò léèyàn, ta ló fẹ́ mú? Ta ló fẹ́ mú wọn? Ta ló fẹ́ sọ̀rọ̀? Wọ́n náwọn mate ẹ̀ ni wọ́n reverse tán padà nù. Excuse tán fún wa nìyẹn. Kí ló wá ṣẹlẹ̀ sáwọn mate yẹn? Àgbọ̀n kankan mọ́dọ̀la ìbáwọn náà rán wọn ṣẹ́. Wọ́n á ti fún wọn lárídájú pé don't worry. Ta ní mọ́ tó padà ṣẹlẹ̀ sí wọn mọ́? Ọmọ yẹn kú gbé, àwọn òbí ẹ̀ ṣòfò ọmọ gbé, tí ó sì sí ní tó ṣẹlẹ̀ sí. Ilẹ̀ Yorùbá ò sọ̀rọ̀. Ààrẹ nìkẹ́ni láti ilẹ̀ Yorùbá, even láti Kogi State, nobody said anything. Kẹ́ẹ̀tì ẹ̀wà lẹ́ẹ̀fẹ́ gbé investigative joint panel dìde láéláyé, no any investigation. Ọmọ yẹn ò ṣẹ̀kọ̀rọ̀. Ní tó wá ń dùn mí nísìn ni pé, ṣé wá rí àwọn Yorùbá wa, àwọn náà tó wá ń lọ ń liaise mọ́ Fúlàní láti jíyàn gbé. N tó ń dùn mí, tó ń bà mí nínú jẹ́ sí nìyẹn. Yóò, oh God, gbogbo bá a ṣe ń pariwo yìí, ó ń bí àwọn kan nínú, àwọn kan ò like ẹ̀. Àwọn míì, nítorí ẹ̀sìn, wọ́n wò pọ́ ọmọ ìyá wa ní Ìsìláàmù ni wọ́n nà án ní Fúlàní tó ń gbé èèyàn pa. Ìsìláàmù tèmi ò pé mi kọ̀kúkọ̀ rú ẹ o. Èmi ò tí ì rí kánú Kùránì àbí àdìsí pé ẹgbẹ́ èèyàn kẹ́ ẹ pàdánù, mi ò rí rí o. Àwọn sì fọkàn sí pé ọmọ ìyá wọn ni ní Fúlàní, ọ̀hún fẹ́ kẹ́ sọ̀rọ̀ wọn. Àti Muslim àti Kírísítẹ́nì, àwọn kan wà kan gbèjà Fúlàní bẹ́ẹ̀, bóyá wọ́n jọ gbé àbí wọ́n jọ tán àbí kọ̀ọ̀kan jọ pa wọ́n pọ̀. Ṣáwọn míì dẹ̀ wà ní Yorùbá lóòótọ́ tó jókòó Fúlàní náà fi dóyà wọn dàgbà. Wọn ò ní fẹ́ kẹ́ sọ̀rọ̀ Fúlàní, wọn ò ní like ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń sọ, ẹ̀ máa dọ̀tá wọn ni. Àwọn elite kan wà tó jẹ́ pé ẹ̀yin tẹ́ bá sọ̀rọ̀ Fúlàní, wọ́n á rí yín as terrorist, wọ́n á rí yín as ẹ tó fẹ́ bà Nàìjíríà jẹ́. Wíwá sí táwọn ẹni dẹ́ ń ṣe yìí, kì í ṣe tó ṣe gbọ́ sétí, kì í ṣe tó ṣe gbọ́ sétí. Láìpẹ́ yìí, ó lọ̀gá ọlọ́pàá lógún ṣẹ́ẹ̀tì ẹ̀ rí Ogun State Police. Mo fọlọ́n búra, mo fọlọ́n búra lórí ọ̀rọ̀ ìjíyàngbé yìí. Ah, mo ṣí fìlà fún gbogbo ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Ogun State. Mi sọ gbogbo Nàìjíríà bẹ́ẹ̀ tó, ọlọ́pàá Ogun State, I remove my hairdress, let me replace it. Mo ṣí fìlà fún yín, ẹ gbìyànjú, ẹ try. Àwọn ọlọ́pàá Ogun State o, wọ́n fojú wọn balẹ̀ rárá. Bóyá nítorí pé kinní náà dẹ̀ ń pọ̀ lógùn State ni. Láìpẹ́ yìí, níbi 10 days ago, ó lọ ńlá parade àwọn kan tí wọ́n já àwọn India gbé àtàwọn ọmọ Nàìjíríà tí wọ́n lọ kó wọn lọ́nà Ìjẹ̀bú, tí wọ́n já wọn lẹ̀. Ṣé ẹ gbàgbé? Màá ní kán play ẹ̀ fún wa. Kí á pa làwọn ọlọ́pàá Ogun State ti dìde ni wọ́n sáré combat wọn, ni wọ́n sáré conquer wọn. Wọ́n rí àwọn méjì yẹn mú láìpẹ́ yìí, láìpẹ́ yìí, níjẹta àbánà lọ́wọ́ tó bá àwọn míì. Àwọn wo ni? The same Ìjẹ̀bú axis yẹn ṣá. Ìjẹ̀bú Igbó lélẹ̀ ìwà jẹ́ Ìjẹ̀bú Igbó náà tún ti mú àwọn set míì. Ní táwọn yẹn ṣe ni pé Ọlọ́run má jà kó sọ́wọ́ ọrú wọn. Méje ni wọ́n, méje. Àwọn táwọn máa ń ṣe ni pé tán bá ti jíyàn gbé, wọn á ní kó pe family ẹ̀. Ó kéré tán, wá béèrè bíi 10 million. As soon as tí family bá ti raise owó yẹn, tán bá ti sán sí account wọn báyìí, wọ́n á yìnbọn po onítọ̀hún ni.
Àwọn ò lójú àánú. Yíbò wà nù wọn, Fúlàní wà nù wọn, Yorùbá wà nù wọn, ṣùgbọ́n Yíbò nù wọn méjì ni wọ́n ti rí mú. Àwọn márùn tó kù ti sá lọ. Ọlọ́pàá ti ń wá wọn kiri báyìí, kọ́ lọ ń jẹ́ kán rí wọn mú. Àwọn ẹbí àwọn tó ń pa náà wà níbẹ̀ tán yọjú o ńgbà tọwọ́ tó wọn. Kódà ibi tí wọ́n rí àwọn ẹni tó bá pa mọ́ wọn mọ́ ọlọ́pàá débẹ̀. Ìkan nínú family tí wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, ó identify pópó ẹ̀gbọ́n òun rè bẹ́ẹ̀, ó ní wọ́n gba 10 million lọ́wọ́ àwọn. Ìgbò méjì náà sì rí mú. Fúlàní inú wọn, Yorùbá inú wọn ti sá lọ. They are seven in number. Ẹ̀yin ọlọ́pàá pèlè Ògùn, lágbára Ọlọ́run Ọba, ọ̀gágun Dúpẹ́ Túndé, ọ̀gágun Dísù, pẹ̀lú ògo Ọlọ́run ní sórí burúkú o. Ẹ̀ tó jù báyìí lọ nínú iṣẹ́ yìí, inshallah. Ẹ má relent, ẹ má relax. Gbogbo ọmọ Ògùn State wà lẹ́yìn yín. Ẹ má wàá ṣe sentimental o. Bọ́wọ́ yín bá tó Fúlàní, ẹ jẹ́ kí gbogbo ayé rí. Ẹ má ṣe pàṣẹ fún Fúlàní o. Àwọn ọ̀ràn míì tẹ́ mú tà ń rí, ẹ mú, tẹ́ bá ti mú Fúlàní náà, ẹ fi wọ́n hàn káyé rí wọn. If there is a standing order, mo tiẹ̀ jẹ́rìí, mo jẹ́rìí ẹni tó wà ní inspector general, láyéláyé kò jẹ́ dán wò. Òun ìlú tó ti wá yẹn kì í ṣe àwọn ìlú tó ń ṣe pàṣíà ni. Ẹni tó wà ńbẹ̀ ní inspector general police lọ́wọ́lọ́wọ́ yìí, kò tiẹ̀ ò gbàgbẹ̀rẹ̀ kò bí standing order kan bá ti wà tẹ́lẹ̀ pé kọ́lọ́pàá má discipline Fúlàní, kì í ṣe tẹ́ni wà ńbẹ̀ yìí. Àti amòjẹ́rì àti council standing order yẹn, and that is why you see Ogun State Command tí wọ́n dìde to their duty. Ẹ ṣé o ọlọ́pàá, tẹ́ ẹ bá ṣe eré àwà wí ìtẹ́ ìṣe yìí dùn mọ́ wa. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, mo fẹ́ pè wá sẹ́ẹ̀ èyí tí wọ́n ń ṣe fún wa yìí. Ẹ̀yin tó wá ń dùn mí ni pé Yorùbá náà tún wá ń follow wọn, ẹ̀yin náà tún ń bá wọn fọwọ́ sí, ẹ wá ń jọ ń pàdé àpò pọ̀ lọ jíyàn gbé. Ṣé ká lórí wọn ò pé ni? Àwọn aburú yìí ò ṣe é gbọ́ sétí. Kọ́ńdánù rẹ̀ sì bọ́lá ń ṣe máa bá wa yọ yín dànù rẹ o, torí irú yín ò gbọ́dọ̀ tẹ̀lé wa délùú wa, ẹ gbọ́dọ̀ tẹ̀lé wa débẹ̀ lágbára Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń pa Yorùbá lẹ́kún nílẹ̀ Yorùbá, Ọlọ́run á ti bá wa yọ yín dànù tán síwájú ká tó dé Yorùbá Nation. Ìyẹn dá mi lójú lágbára Ọlọ́run. Ìbáṣọ olóṣèlú o, ìbáṣọ ọmọ ìlú ni o, ìbáṣọ lórí ìlú o, kódà kó ṣọba ló bá ń pààrọ̀ Yorùbá lẹ́kún, Ọlọ́run á ti bá wa yọ yín sẹ́yìn báyìí tán. Yíyọ yẹn ti yé yín, Ọlọ́run á ti bá wa yọ wọ́n tán síwájú ká tó délẹ̀ lérí. Kí ni tá a ṣe? Ẹ wọ ọmọbìnrin yẹn, wọ́n fi ránṣẹ́ sọ́run àpàpàǹdodo, kò dẹ̀ sí tó ṣẹlẹ̀. Ọlọ́run tó yọlẹ̀ Yorùbá ní òní kan rí Ìgbòho náà pa. Ah, ìjọba Fúlàní yẹn ò ṣèjọba tó dáa o. Wọ́n mà mí ní Yorùbá o, wọ́n mà pa dẹ́ndẹ́ sí Yorùbá láà o. Àdẹ̀mọ́ tá a ṣe dì sí àmẹ́ṣẹ́ wa kò yé wa. Ẹ́ Fúlàní náà tún wá gbógun ti ẹ̀dẹ̀ pé sẹ́ẹ̀ àfi kó ń pa gbogbo Yorùbá run, wọ́n jí wa gbé, wọ́n ṣe tó ń wọ̀n. Bànújẹ́ mi wá ni pé àwa ń rí Yíbò, à ń rí Yorùbá tó ń follow wọn. Ṣé nǹkan ṣe yẹn ń dùn mọ́ yín ni? Ṣé nǹkan ṣe yẹn ṣó ń dùn mọ́ yín nínú ni? Lẹ́yìn náà ṣe ń farawé wọn àjẹkùrú kó tán láwo. Àwọn ọ̀rọ̀ kírun, àwọn ọmọ òṣì kan náà tún bá wọn, wọ́n tún bá wọn gbọ́ ọwọ́ ẹ̀ sáwo. Ah, lucrative job ni. Tàbá ti jíyàn gbé tá a gbowó, orí àwọn tẹ́ jí gbé yẹn á padà mú yín, orí wọn á padà mú yín. Bójú ọmọ Yorùbá ló farawé ajínigbé o tó ń jíyàn gbé, Ọlọ́run á padà mú un. Bó jẹ́ Ìgbò náà ni Ọlọ́run á mú, bó jẹ́ Fúlàní náà ni àṣírí àtú lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ dé ọ̀dọ̀ ọ̀gá àgbà ọlọ́pàá, ká wo àwọn tó display lórí pé wọ́n mú wọn nígbà yẹn ní last week. Ní this week again, wọ́n tún arrest àwọn set míì. Ah ah, kí la ṣe? Kí ló dé? Ogun State kan náà yìí ni àfikọ́ lọ ń yọ wá ń bẹ̀ ọ́, kọ́ lọ ń ṣàánú wa o. Ẹ jẹ́ àjọ wò.
Sorry, sorry, sorry.
Ẹ wò bẹ́ẹ̀ sì, ẹ máa tẹ̀lé wọn lọ báwọn. Ẹ̀yin máa tẹ̀lé wọn lọ, àwa bá yín. Máa jà mọ́tò jẹ́ kó bẹ́ẹ̀ ṣí.
Ṣé ẹ lọ pẹ̀lú dáàdì?
Kí ni iṣẹ́ tiẹ̀?
Àwọn náà máa
Ẹ̀yin tẹ́ fẹ́ gbẹ́lẹ̀ ẹ̀kọ́.
Okay, we are in one thing. We will talk to you later. Thank you. All right, thank you. Gbenga.
Padà. Who will stay with this?
Ṣe bí ṣe bí tí wọ́n bá ti mú wọn tán bí wọ́n ti ṣe fídíò sí wọn.
We dey talk, but you know, I no get your number.
37 November last year náà kidnap yẹn.
Na in the night e go be.
2023 and 23rd of November 2023, and the last one was on 31st, precisely Christmas Eve of 2023. We recorded three cases of kidnapping that have a familiar pattern, and we have been on this for quite some time until we got a breakthrough recently. These two suspects have confirmed being the culprits, while their other partners are presently on the run. They are here to lead us to the shallow grave.
Ẹ fídíò tẹ̀ ń wò yìí, òun náà ni àwọn tí ọwọ́ tó ṣẹ̀ṣẹ̀ bà, tí wọ́n jẹ́ méje ni wọ́n. Syndicate yẹn, they are seven in number. Àwọn méjèèje, ní tí wọ́n ń ṣe ni pé wọ́n ń parapọ̀, wọ́n á jíyàn gbé, wọ́n á gbowó lọ́wọ́ ẹbí ẹni tán jí gbé, wọ́n á dẹ̀ pa á. Àwọn òfìyàn lẹ́rìí, wọ́n dájú débi kan máa pa ni, wọ́n máa pa ẹni tán bá ti mú ni, ṣùgbọ́n wọ́n á kọ́kọ́ gbowó lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ náà. Gbogbo wọn sá lọ, ṣùgbọ́n ráwọn méjì mú. Iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ ti sọ pé àwọn ṣetán láti kó gbogbo àwọn tó kù.
Wọ́n bá àwọn ẹbí àwọn ẹni tí wọ́n pa, wọ́n bá àwọn ẹbí wọn sọ̀rọ̀. Àwọn apààyàn méjì, ìkan wọ àǹkárá nínú wọn, ìkejì ó yí ẹ̀wù green tó wọ̀, ẹ̀kejì lélẹ́yìí. Àkọ́kọ́ náà ẹ̀rí tó wọ àǹkárá, ẹ̀kejì rèé. Àwọn méjèèjì lẹ́rí yìí lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ o, wọ́n lọ sí abúlé tí wọ́n ti mú wọn. Látàbúlé tán ti mú wọn náà ti bẹ̀rẹ̀. Kódà commissioner of police fúnra rẹ̀, bàbá wa Lámùtú, àwọn náà wà ń bẹ̀. Wọ́n volunteer ara wọn pé me too, I will go. Àtàwọn team anti-kidnapping squad ni wọ́n jọ lọ. Bọ́wọ́ ṣe máa bá wa tó gbogbo wọn rè lágbára Ọlọ́run. Yorùbá tó bá lóhun náà máa ṣèkà, òun máa farawé Fúlàní, ọwọ́ á máa tó wọn náà ní lágbára Ọlọ́run. Ẹ̀ gbọ́ bọ́lá ṣe máa bá wa fọ gbogbo ìlú wa mọ́ rè. Enough is enough. Ilẹ̀ Yorùbá sọ pé kò sí tó ń jẹ́ kidnapping mọ́, àfẹ́ mọ́, àfẹ́ jíjíyàn gbé mọ́. Ẹ jẹ́ káwọn èèyàn wa omi kẹ́ẹ̀jí wọn pé kẹ́ ẹ máa gbowó lọ́wọ́ wọn. Enough of that. Ọlọ́pàá ẹ ní kú kékeré. Gbogbo iléeṣẹ́ ọlọ́pàá pátá tó bá sọ pé ó di dandan káwọn agbénipa wọ́n ti dáràn, lágbára Ọlọ́run ẹ máa ní promotion ni. Ẹ ṣeun, àdúpẹ́ gan tẹ́ bá wa látọ̀sẹ̀ tó kọjá tẹ́ ti bẹ̀rẹ̀. Wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́tipẹ́ náà iléeṣẹ́ ọlọ́pàá Ogun State. Kódà mo gbé fún yín, ṣùgbọ́n àwọn tẹ̀sẹ̀ tẹ́ tó wá fara sí kidnapper gan á mọ̀ pé káwọn sáré kàbàkàbà ni. Ẹ jẹ́ ká jọ wò ó. Wọ́n mú ọlọ́pàá lọ sí ibi tí wọ́n sin àwọn òkú yẹn sí. Gbogbo ẹ̀kọ́ àwọn tó bá ti pa, ibi tí wọ́n sin wọ́n sí ní kọ̀ọ̀kan, wọ́n mú ọlọ́pàá débẹ̀. Àwọn ọlọ́pàá dìde lọ káwọn mọ́ abúlé ibi tí wọ́n tẹ̀dó sí ni. Abúlé yẹn lẹ́rí ta kọ́ṣọ́ yẹn nísìn. Wọ́n wá mú wọn lọ àwọn abúlé yẹn rèé. Àwọn òkú tí wọ́n wúlẹ̀ rí tí wọ́n ò ní wọ́n dè mọ́lẹ̀ ni wọ́n gbé sílẹ̀ yìí. Ìmíì ti jẹrà, ó ti kéegun nínú ẹ̀. Ẹ jẹ́ á máa wò lọ.
Precisely Christmas Eve of 2023. We recorded three cases of kidnapping that have a familiar pattern. And we have been on this for quite some time until we got a breakthrough recently.
37 November last year náà kidnap yẹn.
Na Hoffman na in the night go be.
2023 and 23rd of November 2023, and the last one was on 31st, precisely Christmas Eve of 2023. We recorded three cases of kidnapping that have a familiar pattern. And we have been on this for quite some time until we got a breakthrough recently. These two suspects have confirmed being the culprits, while their other partners are presently on the run. They are here to lead us to the shallow grave where the kidnapped victims were buried. So we think it's better to follow that sequence. Let us confirm that it's actually a shallow grave where the victims are buried. Thereafter, we now give you details of the incident and how we came to this point.
Sunday, Monday. So that is maybe.
Bàbá yẹn sẹ́yìn nù.
Olúwa.
Aṣọ tí ọmọ mi Sunday Adékúnlé Ìfẹ́làjà, aṣọ tó wọ̀ ní ọjọ́ yẹn rèé.
Come. The doctor, the family of the victims, so that the rest can just see that. Let's confirm.
Bàbá àgbàlagbà yẹn wọ́n ti ṣe nǹkan tó bá ti jáde.
Ọ̀hún kì í dànù. Ilẹ̀ máa ṣú wá sí nìyẹn.
I don't pray to live and see such.
Àwọn afurasí ọ̀dọ́. Wọ́n nílò tí bàbá wọn bá rí ilé ìfẹ́ ọwọ́ kan.
Òun náà ni wọ́n ti ń fẹ́ máa wú yìí o. Ẹ̀rí àwọn tí wọ́n Sílẹ̀ náà ni wọ́n sọ wípé wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní wú òkú kó tó di wípé àwọn tí yóò gbà wọ́n bá wọn gbà.
Olózùm zoom. Oya, ẹ máa fi.
Sorry. Oya. Uncle, ẹ tún bọ̀ síbẹ̀.
Bàbá Maida.
So I come Ijebu-Igbo, I started to do farm work.
What level, how did you kidnap the man and was
So it's my friend. So now he lead me to him. And he no already tell me say we wan do kidnap. He say make I leave the work wey I dey do, the work no pay me. Say make I leave am, say make we go rob. So after we go for the back of Abusi, that is my first time to go there. Where you carry the person go bush, where you begin to do the video. So as they kill the person, the thing come enter my body. That is why I no follow come for this Baba own.
So
So yes, I regret. I say I no even know say na the kill person. I no go. Dem tell me, I say I no go come again.
How much were you given when the person was killed?
Where is that your friend?
So after that New Year, the second New Year, so and now this my friend, he come call me. He say he come come my house. He say, ah, they don kidnap Baba, they don kill Baba. I shock. The thing shock me well well because me with the Baba don dey well well. So I come meet am. I come meet him friend. I come tell am say I wan go lay wetin dey pain me, say make I see Baba dead body. Na him dey pay me dem bury am.
How much were you given?
So after that, after one week, na him the Dem come give me 150,000.
How much?
How much did you collect from the victim's family?
I no even know.
You are not
I no
How many kidnaps have you done?
This one.
Just one.
Yes.
You are giving 150,000.
Yes.
What's your name again?
Monday Igwe.
Monday.
Igwe Sunday from Ebonyi State.
Ijebu-Igbo.
Yeah.
Yes.
How did this happen? Kidnap.
When did you join the kidnap gang?
Kidnap is one of my brother is living here before, and my job here is a fish pond. I'm doing fishery pond. So that my brother used to, he now located to Ebonyi State back. After some years, he come back like 2 years ago, came back.
To make it short, what's your role in this kind of the kidnapping business? What's your role?
My role is that I should follow them to somewhere to rob. So when we went there, we kidnapped the man. After that, they lead the man inside the bush. So they will collected money from his family. So after then, then I say if they delay not to pay the money, they will kill the man. So after then, we wait till 4 o'clock in the morning. So they took Baba, me with them, took Baba to forest of Agbodo, there, waiting for money. So we don't see the money. So after that, they are now get gunshot for the Baba.
Okay.
That is, it's from my brother, which is bearing Ifeanyi Benjamin.
Where is he now?
I don't know where it is. Where is he?
Who are the WhatsApp number you used to send to the victim's family?
It's Ibuchukwu.
Where's that Ibuchukwu?
It's with my brother.
You're gone.
How much were you given at the end of the operation?
They give me 300.
How much did you collect from the family?
They not. They are the one that handle the every recording or whatever.
Your name again?
My name is Chukwuma Bartholomew.
Yes, according to what we have seen, very dear, we miss him from the eve of Christmas, I mean, eve of New Year to 2023/2024. It was going for last day, Passover night. That's what the news we got, and all necessary sacrifice we have made before we heard about this information, very sadly.
Okay. Thank you so much, sir.
God bless you. Oyenuga Sunday Bankole, a grandson of Dada Oyenuga Julius.
Okay, thank you, sir. What's the name of the person, the deceased?
The deceased, his name is Adekunle Sunday Ifelaja. His mother happens to be the junior sister of my mom, of my dad. My father's name is Oyetunji Oyenuga, the first son of Dada Oyenuga. We gathered together, we sponsored, we paid ransomed in millions. I think the last one I had, the last one I had was close to 7 million, over 7 million, and some even paid us after that. We are talking of something close to 10 million, if not over, just for them to release him. And the man, he was a patient in UCH. He's diabetic, hypertensive. When I asked the consultant in UCH, what's our hope about your patient? The doctor cleverly said, which I did, and the works have been done. The works have been done. The works have been done. Thank you. God bless you.
Or 71. Sorry, sorry, sir. Sorry, sir. Sorry. Sorry, sir. Father, ọmọ mélòó náà bí?
I think five in number.
Five. 71, five.
Well, initially, when I met the first, I will first say, let me first thank the Ogun State, not governor. The matter was reported to him. Within 15 minutes, he got in touch with the commissioner.
And the commissioner called my grandson, Segun Ifelaja, and gave him the number of the OC to follow. And it has been a wonderful exercise because they have been doing follow-up every time. All the time, they don't relent. And I want to say they have done excellent work. And I'm so happy the family are so, they are so happy, the Ifelaja and Oyenuga, we are very happy at the end of the exercise. Once again, I thank the Nigerian police for this extraordinary performance, because for someone to locate this place, it's very, we have been suspecting so many things, but at the end, we don't even know that the parasite is just by our side.
Okay, so what are you calling for in terms of justice being done?
Well, trust the Nigeria judiciary, and justice has to be done. Not done alone. Justice has to be done. That is very important.
Thank you so much.
Group is a seven-man group gang. We have information about the rest. That will not be captured in this discourse. We continue with that. But for now, the important thing is that they have admitted to the commissioning of the offense. And for now, too, the cohorts are on the run. All necessary procedure is being in place to ensure that we apprehend the remaining members of the gang, and they will be duly charged to court. That is it.
Sir, your reiteration to Ogun State residents for a safe Ogun State.
It's just to reassure the well-meaning citizens of our avowed will to ensure that we keep the place safe and secured, and to equally use the opportunity to warn all criminal elements that they can only run, but they cannot hide. It's better to change their path and go into legitimate business. Otherwise, the long arm of the law will definitely catch up with them.
Thank you so much.
Thank you.
Iṣẹ́ ìwádìí àti ìfìdímúlẹ̀ náà.
Bàbá mi ní ẹ náwó.
Holding us.
No, but now, they want the suspect. Baba, the family. The family, they want the family to identify for prosecution.
Listen.
Second suspect.
I'm not expecting something will happen like this.
Remove that place first. They will stand by themselves first.
You see say na inside bush now I dey. Hey, I see the fish. Say na inside bush now I dey. Don't worry, you go hear story. Don't worry, you go hear story this afternoon. Yeah. You go hear story this before you.
Wọ́n pọ̀ sí i, wọ́n á wúra ní ilé ẹ̀mọ́ tó lẹ́nu tó wà lọ́wọ́ yẹn ní ìbá kan tó wà lọ́wọ́.
Làdúrà tí.
You in this brief press conference following the recent commendable action taken by the command on July 3rd, 2024, against the audacious kidnappers that laid siege on the command. On the 38th of June 2024, the divisional police officer in Ikenne received a distress call reporting a kidnap incident at about 19:10 hours near the Labo Junction on the Shagamu-Ijebu-Ode Expressway. It was reported that unidentified armed individuals believed to be kidnappers accosted a Toyota RAV4 Jeep with registration number AGL 16JE, Lagos, color green, gray. The armed men, who emerged from an unregistered Venza car, fired shots at the driver's side tire and another at the rear side of the driver, forcing the vehicle to a stop. Subsequently, they forcefully abducted the occupants of the vehicle and fled towards Ijebu-Ode. Upon receiving this distress call, the anti-kidnapping squad of the Ogun State Police Command was dispatched with explicit instructions to pursue and apprehend the fleeing suspects. Through a covert operation, the suspects were located in a bush where they were hiding. Upon noticing the police officer's flashlight, they engaged them in a gun battle. They engaged the team in a gun battle. The anti-kidnapping squad's superior power led to the elimination of two suspects, while the remaining criminals escaped with gunshot injuries, leaving behind their operational weapons. The victims, who were later identified as one Nigerian and three Indian nationals, were safely rescued unarmed and reunited with their families. Items recovered at the scene include five AK-47 rifles, 109 rounds of 7.62 mm ammunition, eight AK-47 magazines, and two cell phones. In conclusion, the Ogun State Police Command remains dedicated to safeguarding lives and property, a primary duty for us. A rapid response team has been deployed to enhance security along the Shagamu-Benin route. We encourage the public to report individuals displaying gunshot wounds under reasonable suspicions. Thank you. These are the recovered AK-47 rifles, almost brand new, but we are still going to extend our search further as we have the breech numbers of the rifles to trace their source. And this is further, but that is departmental to us. But the story is not ending here. We want to identify how they come about, how these arms got into their possession. But from time to time, we update you on further development in respect of the case. Thank you.
Thank you very much, sir.
Yes, money is
Na juju. That money na juju.
Thank you very much. Questions.
Imagine, this is the money recovered. I think this is China money, if I'm not mistaken. China money. This is Nigeria. This is China money. This, can you see this is China money? This is Nigeria money. This is 100 China money. I don't know what they call it. Is it, yeah, in yuan or what they call it?
Okay, that's Chinese.
This is Chinese.
That's Chinese denomination.
There's this other one I saw again. Here, this one.
This one is.
This one is two. One yuan.
Which one is this one? Owó Arab lélẹ̀ now. That's Arab.
Is this Arab?
Wọ́n fi ń ṣe oògùn sínú ẹ̀ ní pé káwọn máa rówó pa, káwọn máa rí tówó ṣe kájọ wọlé.
Those are the money.
All denomination.
Kò ní ìdí mọ́ ọ̀kan nínú ẹ̀.
Obìnrin tó máa lo owó fi ṣògùn sí ara ìbọn. Tọ́ ogun láyé o.
Second chance. Ẹ gbàdúrà òun padà síbẹ̀ o. Amúra.
Àwọn ilé ìrísí dáadáa.
1,000 lélẹ̀.
1,000 lọ fi sínú.
1,000.
I say Chinese. No, the Chinese, so this was the other night
1,100. Okay.
200.
Ṣé lè ní 200 yẹn ṣá? Àbí ti Chinese yẹn lélẹ̀?
No, that is This is 200.
That's Chinese.
This is not the Chinese. This is this 200.
Okay.
This Nigerian 200.
Okay, 200.
This one is 1,000 naira Nigeria.
Yeah, 1,000, yes.
So the first one that was first the Spantu was not our currency.
20 naira, really? 50 naira. 20 naira. That's 20 naira.
That's 20 naira, 50 naira.
That's 20 naira, 50 naira.
Yes. Yeah, that's another set of money. That's another set of money. This is 200.
This is Nigerian currency.
This Nigerian currency.
Gbogbo ilé Nigerian currency.
All these ones are Nigerian currency. Can you see? Can you see? These ones are Nigerian currency. It is formed in between the guns. That's 500 naira. It's still between. Can you see? It is 500 naira. So other ones are some other currencies are Nigerian. All right then.
Yes, money is Money.
Tani yẹn kúrò mbẹ. Tani yẹn sún mẹ́yìn.
Thank you very much. That will be all. No questions.
Okay, thank you.
Owó tí ò ṣòwò Nàìjíríà náà wà.
1,000. Owó eléyìí ò kì í ṣòwò Nàìjíríà. Eléyìí ò kì í ṣòwò Nàìjíríà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.